Ọmọboríowó, I heard everything you had to say and ó ṣe ká ẹ lára. Now, you are not in my radar. But you said something important. Nǹkan tó sọ was wípé àwọn wá sí root cause problem wa, ká wá solution sí. Where exactly do you place your own root cause? Ibo ni intersection tó mú tó fi mú pé ibi tí root cause? So kò sẹ́ni ìpínlẹ̀ ìpínlẹ̀ nìyẹn. Èmi ò sínú àwọn tó jẹ́ pé mo fẹ́ jẹ dòdò, mi ò ní sílẹ̀ òdodo. Òdodo tèmi lèmi ń sọ. It does not have to be your own òdodo. It's okay for you to make a program kó máa pe Onítìrí ní scammer, who is supposed to be one of the leaders. Unfortunately, it's okay for you to do that, but kò wá okay láti tó bàbá, láti pe bàbá sí àkíyèsí in such a way tó jẹ́ pé kò ní endanger àwọn èèyàn wa 500 years from now. Ìpìlẹ̀ tá a fẹ́ gbélé yìí ó wọ́ àdéṣe ní pé àmọ́ oríṣiríṣi èèyàn tó jẹ́ pé wọ́n bá dẹ̀yìn bàbá, tẹ́ bá dé gbangba, ọ̀tọ̀ ọ̀rọ̀ lẹ́yìn máa sọ, tẹ́ bá dẹ̀yìn, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa sọ. Unfortunately, èmi kì í ṣalábòsí. Èyí tó bá wù kálukú wá sí site láti rìnrìn àjò òun ní kó ṣe rìn. Ṣẹ́rí ká máa sọ pé Onítìrí, you mentioned it on your own program pé Onítìrí ló.